Yeah, my people, my name remains Taiwo Ibikule. I want to beg you, beseech you, implore you to go and subscribe to 2G Entertainment TV. 2G Entertainment TV. Please subscribe, share, and you're going to see wonderful movies, contents on this YouTube. Thank you, and God bless you as you do that. Love you. Peace.
Ọmọ mi, ibi tó ń gbére níbí yìí, mo sọ ní.
Èèyàn Mustapha ni mí, mo ṣe bí ọba lójú gbáre mú.
Ẹ bọ̀, kí wàá ló wá ń ṣẹlẹ̀ láàrin ìwọ àti bàbá yìí? Ṣé ó níbì kan tẹ́jọ́ dì sí ni?
Àwèrè ni bàbá yẹn ni, bàbá yẹn ya wèrè gan. Gbogbo ìjà tí bàbá yẹn jà ń kárí ẹ̀, kò sẹ́ni tó lù sí bẹ́ẹ̀.
Tó o bá jù ú, tó o bá jù ú, ìwọ ìyá ìyá òṣì tó bímọ òfò, kí ló fẹ́ ṣe?
Bàbá òfò, ṣé ẹ fẹ́ sí òfò? Ṣé bí mo fẹ́ julẹ̀ síbi kí àgbàrá bá mi gbé lọ ni?
Tó ń gbọ́.
Ó ṣe dogun.
Sọmọ rẹ ò sọ fún ẹ pé lófin ni inú ilé mi lófin, ìwọ wá fẹ́ julẹ̀ sójú àgbàrá. Wò ó bọ́ ṣe wà yẹn, mò ń bọ̀ àbá sálẹ̀ o.
Ó fi òfò wọ́ gbogbo.
Ẹ ti bè.
Tó gbádùn.
Ṣé ẹ rí pómi ẹ́dọ̀tì mo ṣe dànù? Máa fọkàn yín sí sí o.
Tó wà nílé.
Bàbá kẹ́tẹ́kà.
Tí bá dé ọmọ yín lójú bí ṣọ́ọ̀tì ẹlẹ́dọ̀, ẹ wo ojú yín máa bọ́ ẹni àrùn. Kí lẹ̀ wo? Kí lẹ̀ lọ́mọ náà tẹ̀sí báyìí, tẹ̀sí báyìí.
Màmá yẹn.
Mo wo ní sọ ní bí inú iṣẹ́ mi ní pé ní màmá kékeré, màmá kékeré, bó ṣe sọ pé kọ́kọ́ mi ó dùn mí.
Má wò ó, ẹ má pè mí mọ́ láyé.
Jọ irú wíìgì wo ló
Fàṣọlá rẹ̀. Èmi àti ẹ̀ náà tó wá wà lẹ́yìn sí yìí, mò ń ṣe bó ṣe máa dá lọ, mo ti fẹ́ gòkè, mo ti fẹ́ dà ó wá ní. Ó yẹ kí ló ṣẹlẹ̀ kí lára jẹ́?
Wàhálà àwọn àmà ẹ̀ á gbogbo náà pàrọ̀ tí wàá lọ ṣẹlẹ̀.
Ọ̀rẹ́ mi.
Ṣé wàá lọ ṣẹlẹ̀?
Investment mi, èmi ni investment.
Ẹ jọ̀ọ́ brother, ṣé ilẹ̀ ń gbé ní ilé bàbá kíláàsì kan? Bọ̀ àǹtí mi ló ń gbé bí.
Ẹ bá kọjá, tẹ bá rìn nírìn tí ò yẹ kẹ́ rìn jù, ẹ jẹ́ fáìnì.
Ẹ ṣe máa ti géètì, mo ti ń bọ̀, mo ti fẹ́ délé, mo ti bọ̀, mo ti ń bọ̀, ẹ máa gbúrò ẹsẹ̀ mi, mo ti ń sáré bọ̀. Ẹ next street sí street ọ̀dọ̀ yẹn náà, mo ti ń sáré bọ̀. Bàbá caretaker, ẹ jẹ́ má ti géètì torí ẹ.
Ní orí ọ̀fẹ́ àti gbé mi òbí lọ́wọ́ fún ìṣẹ́jú 5, níbẹ̀ kọ́ yóò gbiná mi.
What are you driving at? What are you insinuating? Kí ló bá yẹn wá?
So you can speak good English like this and you cannot use this when you are signing those documents. Àbá àǹtí mi ń sá lọ nítorí tí ìrọ̀lẹ́ kẹ̀kẹ́ náà fẹ́ fún mi.
Yeah, what's up, my people? It's your boy Aremolami. Ẹ má jẹ́ kí n máa fi òyìnbó fi ẹ máa fi pé àmì lórí Àrẹ̀mọ́lámi ló ń kí lọ́wọ́. Ẹ̀yin tèmi lórí YouTube, ẹ bá mi máa unsubscribe, sorry, ẹ bá mi subscribe sí 2GTV Entertainment. Thank you so much.
Ní ayé àtijọ́, kí ni àwọn bàbá wa rí tàbí tí wọ́n gbà lérò tí wọ́n fi sọ wípé iṣẹ́ àgbẹ̀ nìkan ni iṣẹ́ ilẹ̀ wa?
Àgbẹ̀ àròkọ bọ́dúndé o.
2G Entertainment TV.
Pẹ̀lú Elédùmarè.
Ohun gbogbo ní ṣíṣe.
Hey guys, my name is Oyetola Elemosho and I want you all to subscribe on 2G Entertainment TV. Keep streaming on movies there. God bless you.
Hello, John. We are on our way right now. And at first débẹ̀ yẹn sẹ́, wọ́n kàn ṣá make sure pé o kàn bá dílé ẹ̀ pẹ̀lú àwọn one or two. Ká fi débẹ̀ yẹn, ká kàn rí mú. Ṣé get? A ti wà lórí movement báyìí, orí motion la wà báyìí báyìí báyìí. A ti ń bọ̀, a ti ń bọ̀, a ti ń bọ̀. Alright, ṣá máa bá a fẹjọ́ dá dúró báyẹn. Just dey find one or two with him. Just dey play with him now. Then now, wọ́n kàn ṣá bá mú lẹ̀, ká kàn ṣá rí mú lásán. Ó ti wà okay. Ṣe. Ó ní pé mo ti wà dá dúró pé ká tètè dé ṣá, jẹ́ ká tètè fast, jẹ́ ká fast. Faster, faster, ká tètè débẹ̀, ká kàn gbá mú lọ́ọ̀kan náà. Ah, ó máa mọ̀ pé ayé kò sí.
This your drinking today, e get as e be o. You alone down the whole whiskey. You come dey messy everywhere and you don smoke too much. Wetin dey happen? Anybody vex you?
Ṣẹlẹ̀ yẹn, how do you make me understand that the culprit is in front of you and you just messed everything up?
Mo sọ̀rọ̀ tún sọ̀rọ̀, ó fẹ́ ṣọ́kú ṣá. Ẹ wá kí ló ṣe yín guys yìí náà?
Right now, there's an order from above that we have to get this guy in 1 week.
Na gold digger you dey analyse like that, say you go just pick am like rat. E easy. Make government sef come try am.
Where is he? Make I just cripple am now.
Baba.
Torí eré tútù tó wà lọ́wọ́ ẹ̀ ní mi ìfẹ́ kan sọ ẹ́ dopò ọ̀sán gan ni.
Rẹ̀kúrẹ́kù ní fà ó kọjá ẹ̀bọ́n náà. Bí jàǹdàbìrì bá lugi àfẹ́.
Tó o bá gbẹ́sẹ̀ yẹn sílẹ̀. Èèwọ̀, èèwọ̀.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ wọlé lọ nísìn. Tẹ́ ẹ bá ti ń gbúrò ìbọn, àwa ọlọ́pàá là ń ṣiṣẹ́ wa o.
Ẹ ok, mo kàn ní kí wọ́n á já yín tán ni àwọn SS3 boys ti wà lórí àwọn.
2G Entertainment TV. Ẹ lọ lè bá wa describe, ẹ má bínú, ẹ lọ bá wa subscribe síbẹ̀. Ẹ ṣàánú ẹni tó ní YouTube ọ̀hún. Actually, ọmọ mẹ́fà ló ní, ìyàwó méje. Ọ̀kadà nìkan kọ́ ń ṣe tẹ́lẹ̀ ló fi rò kóun lọ sí YouTube. Ẹ dákun, ẹ bá wa subscribe sí orí YouTube ọ̀hún. Ìyẹn ó dáa o, ọ̀rọ̀ yẹn ó dayọ̀ o. Ẹ bá ti subscribe tán, ẹ message mi, á fún yín ní 1 1 million.
Mo kí gbogbo ẹ̀yin olóyè o, ìlú yìí ò sì ní bàjẹ́. Kábíyèsí aláṣẹ kejì òrìṣà ló rán mi wá. Gẹ́gẹ́ bẹ́yìn náà sì ṣe mọ̀ pé a ṣẹ̀ṣẹ̀ parí orò ẹlẹ́ẹ̀kẹfà ni, tẹ́ ẹ sì máa àjálù tó ṣẹlẹ̀ sí kábíyèsí láàfin. Ìdí ẹ̀ nìyí tí kábíyèsí fi rán mi wá kí n wá kí ẹ̀yin olóyè kó ara fẹ́ra kùn tọmọ wọn tó lọ. Kábíyèsí wá ní kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé orò ẹlẹ́ẹ̀kẹfà la parí o, ẹlẹ́ẹ̀keje sì ń bọ̀. Ṣùgbọ́n gbàkigbà tá a bá ṣe tẹ́lẹ̀keje torá kan tún rò sí lẹ́ẹ̀kan sí i. Kábíyèsí wá ní kí n sọ fún yín pé kẹ́ ẹ bọ eégún ilé, kẹ́ ẹ bọ òrìṣà ọjà, kẹ́ ẹ sì bọ gbogbo àwọn ẹbọ tó bá yẹ kẹ́ ẹ bọ. Ìgbàkigbà tí àsìkò orò náà bá tó, àwọn ò mọ̀ fi tó yín létí o.
Awù abọ́ rẹ̀ àbí kí lọ́n ti ń pè ọ́. Nínú ọmọ méje tí ń bẹ láàfin, ẹ ti lu mẹ́fà pa. Ṣé irú ìbọrí wo lẹ̀ ń ṣe ń? Awù awù.
Adémọ́lá ọmọ Adélékè. Ta lẹni tó rán ọ níṣẹ́ ikú? Ta ni ọ̀dájú abiyamọ tó rán ọ níṣẹ́ dé tòrutòru? Mo fẹ́ mẹ́ni tó mú ọwọ́ gbòòrò láì sáwó. Nítorí wípé bọ́mọdé bá dárí sapá apá apá, bọ́mọdé bá dárí sọ̀rọ̀ kò, òkú báyìí wọ́n ti kú ẹ̀ wálé.
Abọ́ rẹ̀, ìwọ ló wà nínú òkùnkùn tó ń ta fàánù mọ́lẹ̀. Ìwọ ni òun pa wá lẹ́yọ kọ̀ọ̀kan.
Láàrin ẹnu ẹ, èmi Balógun ló nípàdé mo sọ̀rọ̀. Iṣẹ́ tí mo sọ fún ọ ni kó o bá wa jẹ́ fọba.
Bẹ́ẹ̀ kúkú bá wọnú ẹ̀kú ìpahùn dání pẹ́rẹ́dà.
Nínú ọmọ méje tí ń bẹ láàfin, ẹ ti lu mẹ́fà pa.
Kódà ìwọ ló kàn tí wọ́n fi ṣe ìbọrí fún kábíyèsí.
Wọ́n tún dé o.
Kìnìún olólàájú kú, mọ̀ngúdú kan náà ló fi jẹ. Kábíyèsí, nígbà tí mọ̀ngúdú kú ńkọ́?
Kí ló wá kẹ́ mọ̀ngúdú?
A kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀.
Àwọn òsì ní lájú wálẹ̀ kẹ́ ẹ ti gìbọ́ kí ó dé rí ṣe fẹ́ sọ̀lúwadìlú tí ò ní lọ́ba mọ́ ni.
Ọ̀nà àbáyọ. Ó dà kí lọ́nà àbáyọ ń gbà náà.
Balógun mebí gbogbo wa la mọ èèwọ̀ tí ń bẹ nídìí ọ̀rọ̀ yìí.
Ó ní àfi bí n bá lè lọ fojú rinjú pẹ̀lú kábíyèsí ń bùbá. Ibùba.
Ilé aládé ká tó kú yìí, aládé ọkùnrin ogun.
Tá a bá kú olóko yìí báyìí, gbogbo àwọn ọ̀dọ́ á sì pàdé.
Tí n bá kú, òkú mi ó já o, ń da gbogbo òlú ìlú.
Ibi tó lọ yìí ló lọ, àmọ́ Elédùmarè yóò ṣọ́ ẹ.
Arákẹ́tẹ́ lórúkọ tí wọ́n pe ayé. Òríṣìkìtì mọ́lẹ̀, òríṣìkìtì mọ́lẹ̀, òríṣìkìtì mọ́lẹ̀ lórúkọ tá a pè wo èṣù ọ̀dàrà. Afẹ́yípayé báyìí lórúkọ tí wọ́n pe òkété o. Bí iná bá fẹjú tán, iná máa lámì. Bẹ́kù bá fojú ba iná báyìí, gbígbà nígbà.
Mi nílé lóko lẹ́yìn odi, ṣẹ̀mẹ́ tí ń sọ̀rọ̀, èmi Òkìkí Ọlá Adésínà Ọ̀tún tí wọ́n mọ̀ sí Jẹ́mọ́lẹ̀ Bàbá Òkè Ògùn ni. Ẹ máa wo 2G Entertainment YouTube ni. Ẹ máa bá wa subscribe. Àwọn eré aládùn oríṣi lẹ́wà ń bẹ̀, àwọn àṣà Yorùbá àtàwọn àwàdà oríṣiríṣi lẹ́ẹ̀ máa bá pàdé ń bẹ̀. Ẹ wo, ẹ subscribe sí, ẹ rí i pé ẹ ní regret. Èmi gan mo débẹ̀, mo takú bẹ̀ ni ẹ.
Àjọkẹ́! Àjàní! Àjọkẹ́!
Ẹ mo lè lajú orò kan lẹ̀ ni.
Ayé yóò ní dá sẹ́ni jẹ́bi.
Ìgbà tó fẹ́ lọ gbó ní àlejò bá mi ní ìyẹ̀wù kí ló gbọ́ tí
Ẹ̀gbọ́n mi
Ó wà lórí dúró nísìn. Ẹyọ kan náà ni.
Àbáyé ìyá ò ní dá túrú sẹ́. Àbáyé ìyá ò ní dá tó.
Ó ti yá wò.
Bá mi èpè.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kú ojúmọ́, ẹ̀yin èèyàn mi nílé lóko. A ní YouTube channel wa tí à ń pè ní 2G Entertainment TV. Àwọn fíìmù wa ó wà lórí ẹ̀. Kẹ́ like, kẹ́ share, kẹ́ subscribe, kẹ́ dẹ̀ wo gbogbo àwọn fíìmù wa tá a kó lé lórí. Ẹ ṣeun gan.
Two fathers. Two fathers. He ran. I ran a lot. I had to run with my last breath and strength. I worked. I ran, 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 ran. Different bushes, different uncompleted building were passed in order to make you stay alive. Actually, I don't know the reason why he watches over me, why he wants us down, but we still have to save our life first. Very luckily, I was able to get through a very wide road where I can run very well. I saw a bike coming. I stopped the bike to an unknown destination. So the bike picked me up. I carried you carefully, climbed the bike. It was coming, so the bike had to drove up very fast. He lost his hope. He was like, "Ah, it's gone." And myself, I was happy that I won through the race.
Hi guys, please subscribe to 2G Entertainment TV
on YouTube. Subscribe, like, share. We have a lot of amazing content on that platform, guys.
Please engage. Thank you.
Thank you.
Àṣé àkúnlẹ̀yàn làdáyébá, àdáyébá làdáyé sí rere, ohun tá a fẹ́ ṣe láyé láti yàn látọ̀run. Tẹ́ni bá sáré kánjú túlú ọ̀rán, ìgbà rẹ̀ ò tó ṣe lọ́bẹ̀. Ẹni bá ti wá wàkúwà, dandan ni kó rí ìrìkúrì. Ẹni bá ti wá rí ìrìkúrì, dandan ni kọ́rọ̀ rẹ̀ ó wá padà já sí dọ́bù wàhálà.
Kò yé mi, kò yé mi, mi ò lè sọ. Ìbéèrè lọ, kò yé mi, kò yé mi, mi ò lè sọ. Ololo má sùn o, ololo má sùn.